A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbé èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣíkà, aka Mass Gloria for the Good Leaders. Òdu àgbéwà kò lè gbé ọ̀dàlẹ̀. Mo fàsìkò kí bàbá mi, bàbá mi dáadáa, Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo fàsìkò kí bàbá wa Ìbà Gani Adams. Mo fàsìkò kí gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ bàbá wa Ìbà Gani Adams tó máa nídìí ṣe ní program kan fún wọn ni lórí nǹkan tí lórí àwọn development tó wáyé lórí ìpè fún ìfẹ́ tọ́lọ́dẹ̀ ti jẹ́ kó ṣe ṣe. Mo kàn ní kí n sọ láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ni kó tó di pé tó ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wò pé à ṣe bá ti bọ́mọ̀ yìí sọ̀rọ̀, ṣe bá ti ṣàwò. Gbogbo yìí ni mo kí. Ìyẹn kọ́ ló gbé mi wá ní àsìkò yìí. Lẹ́yìn program eléyìí máa jáde fún yẹn. Nǹkan tó gbé mi wá fẹ́lẹ̀ gangan, ẹ máa bá mi pín fídíò yìí. Ẹ wò ó, mo sọ fún yín wípé wàhálà ń bọ̀, wàhálà ó ń bọ̀, wàhálà ń bọ̀. Wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní jí àwọn National Youth Corps, wọ́n tún ti dọ́gbọ́n bẹ̀rẹ̀ sí ní jí wọn gbé báyìí. Wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní jí wọn gbé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Gbogbo wa la gbọ́ nǹkan tí Punch newspaper sọ síta nípa ọmọ kan tó ń jẹ́ Esther Kàndé tí newspaper Punch gbé jáde, tí wọ́n ní wọ́n jí gbé nígbà tó lọ sí orientation permanent camp tó ń lọ síbẹ̀, wọ́n jí gbé. Ẹ̀yin náà ẹ̀wọ́, ẹ̀yin bàbá wa, ó lè kẹ́ tó gbọ́ pé wọ́n jí ọmọ Fúlàní gbé àbí wọ́n jí ọmọ Haúsá gbé, ó lè àwa Yorùbá yìí ni wọ́n ń jí gbé. Nígbà tí wọ́n jí ọmọ Esther yìí gbé, wọ́n ní wọ́n lọ bá iléèwé ẹ̀, wọ́n ṣàlàyé fún wọn, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n ní iléèwé òṣè kankan. Nǹkan tí iléèwé kọ́ sọ fún wọn ni wípé àwọn ọ̀rọ̀ no gbàtọ́ sọ fún NYSC, NYSC sọ pé àwọn advice àwọn family ẹ̀ pé kó lọ fún wọn lówó yẹn láti lè dá ẹ̀mí ẹ̀ sí. Tèmi náà sì mọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ ni, torí pé tọ́ba náà fẹ́ dúró dèjọba, wọ́n á kọ́ fẹ̀mí, wọ́n á fẹ̀mí ọmọ yẹn fi ṣòfò dànù. Ṣùgbọ́n a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wípé wọ́n ti lọ gbowó yẹn ní, wọ́n ti lọ fún wọn lówó tí wọ́n sì ti fi sílẹ̀. Nísìnyí báyìí, mo wá fẹ́ mú àwọn, wọ́n á fẹ́ ṣàlàyé àwọn ọmọbìnrin yìí sọ experience ẹ̀ fún gbogbo ayé. Experience ẹ̀ yẹn, màá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ẹ̀ fún yín one after the other, tí mi dẹ̀ ní fi tí mi ní fẹ́ yọkan pé méjì. Ẹ̀yin náà ẹ̀wọ́, ẹ̀yin bàbá wa, bàbá wa níyìn, a ti pariwo, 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 ẹ fi wá sílẹ̀, ẹ jẹ́ ká máa lọ. Ẹ fi wá sílẹ̀, ẹ jẹ́ ká máa lọ. Ẹ jẹ́ kó ní kálukú lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀. So bí mo ṣe ń sọ lọ, a ti pariwo, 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 ẹ jẹ́ kí àlàáfíà kó jọba. Ṣùgbọ́n bí àwa ṣe ń sọ, ńṣe ló ń dàbí pé ó ń dàbí ìpè fún ogun létí àwọn kan. Àwọn ọmọ Yorùbá, ọmọ aládé ni wá o. Ẹ jẹ́ kí oníkálukú máa lọ, ẹ jẹ́ kó oníkálukú lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá ní èèyàn ní Nàìjíríà, ẹ bẹ̀rẹ̀ sí ní send information yìí sáwọn ẹ fún àwọn tẹ́ bá mọ̀ wọ́n lọ́mọ ní Nàìjíríà tí wọ́n sì wà níléèwé, pàápàá jùlọ àwọn tí wọ́n ń ṣe National Youth Service Corps. Àwọn ni wọ́n tún ṣíjú sí, tí wọ́n tún ṣí ojú sí lára báyìí nísìn, tí wọ́n tún fẹ́ máa jí gbé. Wọ́n ti mọ̀ pé ẹni tó lè máa serve, táwọn bá jí gbé, àwọn èèyàn, àánú àwọn èèyàn máa ṣe, wọ́n á dáwó fún, tàbí kí ìjọba kó gbé owó lẹ̀. Ọmọbìnrin nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó jẹ́ kó yé wọn wípé nígbà tí wọ́n gbé ò pé mọ́tò kan lòún wọ̀ ní park, gẹ́gẹ́ bá ṣe gbọ́ pé mọ́tò yẹn, gbà tó ń wọ mọ́tò yẹn, pé mọ́tò yẹn wá ń lọ, ó wá dàrin méjì, mọ́tò yẹn wá dúró.
Ó wá sọ fún àwọn wípé pé bóyá òun ò lọ́mú àbí kankan àmọ́ ó ṣàkó wọn fún mọ́tò míì láti lè continue ìrìn àjò òun. Òun àtàwọn èèyàn ni wọ́n kó. So ó kàn ní pé bó ṣe kó wọn fún mọ́tò yẹn, mọ́tò yẹn ò tí ì rìnrìn 3 minutes, kó dàbí kéèyàn kúrò sí kó déwájú bẹ́yẹn, kó déwájú bẹ́yẹn, mọ́tò yẹn ti park tó fẹ́ kó wọn fún mọ́tò mi. Wọn ò ṣe kọ́kọ́ o. Immediately tó kó wọn fún mọ́tò mi báyìí, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dà gbogbo mọ́tò yẹn gẹ́gẹ́gẹ́mù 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 gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ọ̀nà wọn yìnbọn tó jẹ́ wípé, ah, kábíyèsí Elédùmarè. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní yìn yálà ìyá ìbọn. Ìbọn yìí ló bẹ̀rẹ̀ sí ní yìn tí mọ́tò yìí fi ṣubú. Kí ni mọ́tò yìí ṣubú sí? Bí mọ́tò yìí ṣe wá ṣubú, wọ́n ní oníkálukú sàṣàlà fẹ̀mí ẹ̀. Wọ́n yìnbọn débi pé lẹ́sẹ̀kẹsẹ̀ driver yẹn jọ́ lọ́hùn nípè. Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹni ẹ̀yìn tẹ́ bá mú àwọn mọ́tò tó máa ń travel yẹn dáadáa, tó máa ń lọ interstate, ẹ̀ mọ̀ pé wọ́n máa ń gbéyàn sí ẹ̀gbẹ́. Ìgbà míì wọ́n máa gbé escort nǹkan kan, àṣàmọ́ bó ṣe jẹ́. Wọ́n ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yìnbọn yìí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Wọ́n ní wọ́n yìnbọn débi pé ó kọjá nǹkan tí wọ́n lérò. Before you know, mọ́tò yẹn tumble gírígírí gírí gírí gírí. Lẹ́sẹ̀kẹsẹ̀ driver yẹn ti kú. Ìbọn ba driver lórí. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kò kọ́ níbọn bá yẹn náà bí àwọn kó ọpọlọ yẹn síta ní àti ẹ̀mí. Wọ́n ṣàṣọ débi pé wọ́n ní wọ́n ṣe àwọn ará bíi yánkanyànká. Lára àwọn tí wọ́n wá kú lọmọbìnrin yìí wà. Mọ́tò yẹn ṣàkóso ikò wọn, mọ́tò ti gbaná, èéfín ti bẹ̀rẹ̀ sí ní yọ débi pé kíná ti wà, kíná ti ń jó gidi gan. Ọmọbìnrin yẹn ṣàrà pálápálápálápálápálápálápálá, ó rápálá. Bó ṣe rápálá báyìí, ìgbà tó ó kọ̀ rí pé àwọn kan fa òun lọ́kàn ẹ̀ bí pé àwọn tí wọ́n wá rescue òun ni. Òun wò pé bí àwọn FRSC tó máa ń dá sọ̀rọ̀ accident tàbí kó já wọn, because ó lóun ti weak, pé bóun ṣe ń gbìyànjú àti rápálá bẹ́ẹ̀ ni, ah, ṣùgbọ́n òun ò ní fún mọ́. Òun kọ̀ rí pé nìkan wá fún àwọn jáde. Bí ẹni yìí ṣe wá fà jáde tó wá surprise, ó tó máa gbójú sókè báyìí pé ojú òun ò tiẹ̀ clear dáadáa, nǹkan tóun máa kọ́kọ́ rí, ìbọn lòun kọ́kọ́ fojú òun rí. Pọ́kọ́ òun tiẹ̀ kọ́kọ́ balẹ̀ díẹ̀ pé bí àwọn sójà àbí nǹkan kan, ṣùgbọ́n òun ò ní. Ṣùgbọ́n tóun máa padà jáde báyìí lórí àwọn jagunlabi tí wọ́n wé orí, bọ́n ṣe máa ń wé orí tó máa fi ẹyin júlẹ̀ yẹn. Ó ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ Fúlàní kọ́kọ́ bá bẹ̀rẹ̀ sí ní sọ èdè pátápátá, wọ́n ṣàbára wọn sọ̀rọ̀. Kó lọ́mọbìnrin kan náà, ìyẹn náà tún fẹ́ escape, wọ́n ṣàfìbọn fọ́ ẹ̀yàn lẹ́sẹ̀ or something like that, I don't know. Ibi tí wọ́n ń bọ̀rọ̀ lọ ni wípé wọ́n ṣàkó wọn. Ó náwọn rìn fún odindijọ́ 4 làwọn fi ń fẹsẹ̀ rìn nínú igbó. Ó ní tó bá fẹ́ ná àwọn, wọ́n máa kó àwọn lọ síbi tí wọ́n ti ná àwọn, 1 4 hours ló máa fi ná àwọn. Ìgbà tó dijọ́ kẹrin tí àwọn ti wà ń bẹ̀ ni wọ́n ẹ̀ṣẹ̀ wá sọ pé àwọn èèyàn ẹ ń bo lọ́wà. Gẹ́yẹ ṣàpè àwọn family ẹ̀ àdí. Ẹjọ́, ẹ máa bá mi share program yìí. Program yóò kì í ṣe program tí ẹ kàn máa wò tẹ máa fojú tẹ́ńbẹ́lú. Ọ̀rọ̀ yìí tí ń kọjá nǹkan tá à ń rò. Àwọn NYSC Service Corps, àwọn ni wọ́n tún ṣíjú sí nísìn. Ọmọ yìí ṣáà ní níbi tí wọ́n ti wá ní kóun pé àwọn family òun. Ìgbà tóun dẹ̀ máa pè wọ́n, tó máa bá àwọn family òun sọ̀rọ̀, wọ́n ná òun lọ́wọ́ ni. Wọ́n ní òkè òun pé wọ́n sọ fún àwọn family ẹ̀ pé àwọn máa gba ₦300 million. Hey! Ọ nígbà tí ìyá ẹ̀ tiẹ̀ kọ́kọ́ gbọ́ bí ayé balẹ̀ pé ọkọ fẹ́ dákú, pé hey, wàhálà dé, níbo làwọn ti fẹ́ rí wọ́n náà? Òbí ẹ̀ wọ́n sunkún, wọ́n bara jẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n ṣàlọ́ gbé àwọn àgbàlagbà pé wọ́n wá ń bá wọn bẹ àwọn Fúlàní yẹn pé ẹjọ́ pé ọmọ school ní kíní kan kìnì kan, igbá kan, àwo kan. Wọ́n ní àwọn Fúlàní yẹn wá sọ pé, ṣẹ́ni tí ò bá lówó máa ń lọ school? Kẹwọ́n mentality yẹn o. Ṣẹ́ni tí ò bá lówó lọ́wọ́ ṣó máa ń lọ sí school? Ṣẹ́ni tí ò bá lówó lọ́wọ́ ṣó máa ń lọ sí NYSC? Ṣẹ́ ń gbọ́? Ṣẹ́ni tí ò bá lówó lọ́wọ́ ṣó máa ń ṣe NYSC? Ṣẹ́ni tí ò bá lówó lọ́wọ́ ṣó máa ń.
Serve. Wọ́n ní ṣèbí àwọn ìjọba ń fún wọn lówó, pé ọmọ olówó ló máa ń wọ yunifásitì tó máa ń ṣe tán. Ṣe rí mentality tí àwọn ènìyàn, hello, ṣe rí mentality tí àwọn ènìyàn yìí ní? Wọ́n ti ní lọ́kàn pé anybody tó bá lọ sí yunifásitì, olówó ni. Mentality wọn nìyẹn o. Nísìnyí wọ́n sàn takú báwọn máa gba 300 million. Wọ́n bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ẹ̀bẹ̀ fẹ́ tán lé ẹlẹ́bẹ̀. Bọ́dẹ̀ ṣe ń bẹ̀bẹ̀ tí wọ́n ń bá wọn sọ̀rọ̀ báyìí, bẹ́ẹ̀ lọ nà ọmọbìnrin yẹn, tọ́ àrà àti ẹ̀, tọ́ àṣọ tiẹ̀, tọ́ ṣe oríṣiríṣi. Ẹ má bí wọ́n tún lè ṣe o. Ṣé mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ dé láti Kòtónú ni? Ṣé mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ dé sábẹ́òkúta padà ni? So a ti tilẹ̀kùn ilé, so à ń try láti renovate gbogbo ilé padà tó yẹ. Ẹ mọ̀ kò easy kí ibi téèyàn filẹ̀ for more than one years tí mo fi kúrò ní Abẹ́òkúta kí n tó tún wá padà dé nísìnyí. Ọdún tí wà ń tún lè ṣe. Tẹ bá ń gbọ́ ariwo kẹjọ, kẹ má bínú. Bí mo ṣe ń sọ lọ, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ pọ̀ jù. Ó dà pé wọ́n wá lọ gbé àpò wọn, ó dà pé wọ́n ní pé wọ́n sọ pé wọ́n wá lọ gbé àfáà kan wá. Àfáà yẹn ṣàbá wọn kàké owó, ń bá wọn sọ Arabic, ó ń bá wọn bẹ̀bẹ̀, ó ń ṣe gbogbo ẹ̀. Ìgbà tó yá, wọ́n wá torí àfáà yẹn, wọ́n já owó yẹn sí 100 million. Àwọn bàbá yìí ṣe sunkún náà pé sẹ́ẹ̀ ń bò làwọn ti fẹ́ rí 100 million? Ṣé táwọn bá 100 million lọ́wọ́, sáwọn máa ní kọ́ máa wọ́n lọ serve ni? Ṣèbí àwọn máa fowó dáṣẹ́lẹ̀ fún ni pé kọ́ jọ pé kò léèyàn kankan, pé bó ṣe wà nípa àwọn ọmọ làwọn, pé tó bá túnú báàgì tí ó ń gbé lọ school, wọ́n máa rí pé gàárì, rice, ẹ̀wà, nǹkan nǹkan làwọn kó síbẹ̀ fún, pé kò sówó lọ́wọ́ àwọn nǹkan nǹkan. Wọ́n ní wọ́n tún sọ pé ẹ̀kẹ́ nífẹ̀ẹ́ mọ yẹn bí nǹkan tún kọ́ọ̀kì wọn, wọ́n tún ju ẹyọ kan lẹ̀ gbòòrà. Ṣe rí pé ó dún kò ń ṣe a máa pápá àwọn máa pa ọmọ dànù kíníkan kíníkan. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní halẹ̀, wọ́n ń ṣe oríṣiríṣi. Bẹ́ẹ̀ nìyá ọmọ yìí sunkún. Ìgbà tẹ́bẹ̀ wá, wọ́n ṣá ẹ̀bẹ̀ pọ̀. Àfáà yẹn ṣàtún bẹ̀ wọ́n, ó bẹ̀ wọ́n, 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 bẹ̀ wọ́n. Ẹ̀bẹ̀ fẹ́ tán lé ẹlẹ́bẹ̀. Ẹ gbà bí mo ṣe sọ fún yín, ẹ̀bẹ̀ fẹ́ tán nílé ẹlẹ́bẹ̀. Ní àwọn kidnapper yẹn wá lókè kọ́ lọ mú 50 million wá. Wọ́n níbo làwọn ti fẹ́ rí? Ẹjọ́ wọ́n ṣàjà fóònù. Ìgbà tó yá, bóyá after the second day, wọ́n tún pè wọ́n, wọ́n tún bẹ̀ wọ́n, ẹjọ́ kò lówó, kò léèyàn. Wọ́n wá ní ṣé káwọn wá fílẹ̀ ní lọ́fẹ̀ẹ́, kò mọye ọta tí àwọn ti waste kí àwọn tó rí mú kíníkan kìnìkan. Ọmọ yẹn, girl yẹn ń sunkún, ó ń sọ àwọn experience ẹ̀ níbẹ̀ yẹn. Girl yẹn sọ pé tóun àfi kúrò láyé, òun ò lè gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ sóun lọ́jọ́ yẹn. Ìgbà tó ṣáà di pé wọ́n sọ lọ, ìgbà tó dijọ́ kẹta tí wọ́n mú làwọn Fúlàní ṣáà wọ́n ṣàpadà gbẹ̀bẹ̀, wọ́n gbà wọ́n ọ̀nà òkè pé kọ́ lọ mú 1 million wá káwọn fi ṣòwò èpo táwọn fi lé wọn pẹ̀lú owó ọta àbọ̀n táwọn yìí kìnnìkan kìnnìkan. At the end of the day ṣá, wọ́n ṣàpadà gba 1 million lọ́wọ́ àwọn family. Àwọn family lọ rálẹ́ra ní gbogbo àwọn èèyàn kọ́ ṣàpadà rí owó yẹn wọ́n fún. Ẹ̀yin náà ẹ wò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti kú irú kú báyìí, kíkú sàárà. Tẹ́bádẹ́ wò lọ wò bọ̀, kí ló fà á tí ọmọbìnrin ṣe jẹ́ victim? Lóòótọ́ ọmọ Yorùbá ní obìnrin yìí, ṣùgbọ́n ẹ mọyì àwọn tí wọ́n ti mú bẹ́ẹ̀ yẹn tó jẹ́ wípé wọn kì í gbọ́ ń bẹ̀. Kò kí ń ṣe gbogbo èèyàn ló lówó lọ́wọ́. Kò ń ṣe gbogbo wọn ló lówó lọ́wọ́, kò kí ń ṣe gbogbo wọn ní wọ́n máa ń rí owó yẹn san. Àìmọye a lot of people tó jẹ́ wípé tó bá wa lọ, tó bá wa bọ̀, wọ́n máa ń padà waste wọn ni. Ṣèbí nítorí pòun bọ́m̀bẹ̀ ni àwa ṣe ń gbọ́ ròyìn yìí. Àìmọye ẹni tí wọ́n ti mú bẹ́ẹ̀ tó jẹ́ wípé wọn ò gbọ́.
Tó jẹ́ pé a ní gbọ́ kankan tí wọ́n á dẹ̀kọ̀ padà níbẹ̀. So gbogbo àwọn nǹkan yẹn, ó jẹ́ nǹkan tó báyàn nínú jẹ́. Ara àwọn ìdí tí àwa kan ṣe dìde, ta ní ẹ jẹ́ ká gbé self determination dìde, tí a dẹ̀ gbé dìde pèsè wọn ò gbọdọ̀ ìtọ́pa wá nípakúpa, ó tó gẹ́. Lára ẹ̀ náà ni So bí mo ṣe ń sọ lọ sá, ara ìdí tá ṣe ẹ mò ń ká àwọn update ní Punch ni o. Mo fẹ́ gbé news yẹn jáde fún yín kẹ́ mọ̀ pé kò kí ń ṣe ìròyìn ẹlẹ́jẹ̀. Ara ìdí tí bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ara ìdí tí wọ́n ṣe ní ẹ jẹ́ kó ní kálukú máa lọ, ẹ jẹ́ kó ní kálukú máa lọ, kó ní kálukú lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀hún lélẹ̀. Èmi dẹ̀ tún fẹ́ fásìkò yìí rọ gbogbo ẹ̀yin abiyamọ ayé, tó bá jẹ́ pé ẹ máa ṣe protest, kẹ́ lọ sí NYSC headquarter. Tó bá jẹ́ pé ẹ máa ṣe protest, kẹ́ lọ sí NYSC office headquarter, kẹ́ lọ jẹ́ kó yé àwọn ìjọba wípé ìlú tọ́mọ yín bá ti wá ní kó jẹ́ kó ti máa serve. Due to insecure, kò sí kan tó burú jù tọ́mọ Yorùbá bá lọ serve nílẹ̀ Haúsá tàbí nílẹ̀ Ìgbò, but due to the situation in the country nísìnyí, níbi tí nǹkan ń lọ nísìnyí, due to insecurity, ẹ lọ máa, ẹ̀yin abiyamọ ayé pẹ̀lẹ́yìn tẹ lọ́mọ ní NYSC tàbẹ́yìn tọmọ yín sì máa wọbẹ̀, ẹ jẹ́ ká jọ dìde, kí á jọ jìjà yìí, kẹjẹ́ kó máa yí àwọn NYSC panel pé gbogbo ọmọ yín tó bá ṣe tán ní yunifásitì, tó bá ṣe tán ní yunifásitì, tó bá fẹ́ lọ serve state tó bá ti lọ sí school, for example sí, tó bá jẹ́ pé Lagos State, for example sí, pé mo jọmọ LASU, tí bá ṣe tán ní LASU, automatically kò jẹ́ kí wọ́n gbé mi lọ sílẹ̀ Haúsá lọ serve due to security, due to nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nísìnyí, because ẹni tó bá kúrò nílẹ̀ Yorùbá, tó bá lóun fẹ́ lọ serve nílẹ̀ Haúsá ń sìn, ó kàn fẹ́ fẹ̀mí ẹ̀ ṣòfò ni. Pàápàá jùlọ tó bá tún wá jẹ́ Haúsá tí ó gbédè Haúsá, tí ó gbédè Fúlàní, tí ó gbọ́ kankan, ó kàn máa kú tú ẹ́, ó máa kú tú ẹ́. And kò dẹ̀ ní dá kọ́mọ bẹ̀rẹ̀ láti primary one, kọ́mọ bẹ̀rẹ̀ láti primary one, primary two, primary three, primary four, primary five, primary six, kó lo ọdún 6 tàbí 8 ní primary school. Kọ́mọ mi lo 9 years primary school, kọ́ ọmọ mi ka kíláàsì mi bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta, bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta. Tọ́mọ mi bá ṣe tán, tó tún wọ junior tó wọ junior high school, 3 years, kọ́mọ mi ka kíláàsì kan lẹ́ẹ̀mejì, ìtú ẹ̀ kọ́mọ mi lo 3 years, ó máa lo 5 years. Lẹ́yìn tó bá tún ṣe tán, tó bá tún wọ senior secondary school, senior secondary school tó jẹ́ SS1, SS2, SS3, kọ́mọ mi kà bí ẹ̀ẹ̀mẹ́ta, kọ́mọ mi kà bí ẹ̀ẹ̀mẹ́ta, kódà ọmọ mi ka kíláàsì kan lẹ́ẹ̀mẹ́ta, ọmọ mi ka kíláàsì mi lẹ́ẹ̀mẹ́rin. Ọmọ ìgbà táwa wà ní school gbà yẹn, ó ní àwọn kan tá a bá ní school nígbà tí mo wà ní Dairy Farm Senior Secondary School Lágége, kí ibi ibẹ̀ mo ti ṣe tán kí n tó proceed. Now, nígbà táwa ní primary school gan, tí mo lọ sí primary school, tí mo lọ Kamusu Primary School, aláwọn tó jẹ́ pé a bá ní class tí wọ́n ti ka lọ ọdún 2 ní class yẹn, táwa tún bọ́ sí next class, táwọn dẹ̀ tún sì wà ń bẹ̀, tó jẹ́ pé wọ́n padà fún wọn ní advice to withdraw. Ìgbà tá tún wọ junior high school ńkọ́, ó ní àwọn tá a bá ní class tó fún wọn ní advice to withdraw.
Tí wọ́n ti ka kíláàsì wọn bí ẹ̀ẹ̀mejì, ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin. Ìgbà tí mo tún wọ Dairy Farm Senior Secondary School ní Agége bẹ̀ yẹn, kí tó wá wá sí Abẹ́òkúta tí mo wà yìí, mo lọ Dairy. Àìmọye àwọn tó jẹ́ pé náà tajọ jẹ́ set, àìmọye àwọn tó jẹ́ wípé wọ́n lọ ọdún 5, wọ́n lọ ọdún 7, tó jẹ́ pé after tí wọ́n fi 7 years, wọ́n dẹ̀ ṣì wà lẹ́sẹ̀ two, SS1, SS2, wọ́n fi bí 6 years ká, 5 years ká, kí school tó wá fún wọn ní advice to withdraw, pé kó lọ kọ́ṣẹ́, pé ọpọlọ wọn ò gbéwèé. Ó jẹ́ kí arrangement wà fúnjọba. Ìwọ tó bá lọ school, instead of tó máa fún ẹ ní advice to withdraw, pé kó lọ sílé yìí, kó lọ jókòó, ó jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì máa refer wọn sí technical school ní NABTEB, sí technical school, pé advice to withdraw from Dairy Farm Senior Secondary School and proceed in technical school, kó lọ kọ́ archi skills, kó lọ kọ́ṣẹ́. Gbọ́dọ̀ bá ti lọ́pọ̀lọpọ̀ mí bẹ́ẹ̀ yẹn, wọ́n á dọmọ garage, wọ́n á di conductor, wọ́n á di oríṣiríṣi. Kọ́mọ wá jẹ gbogbo ìyà yẹn. Ẹlòmíì nǹkan JAMB lẹ́ẹ̀mẹrin, ẹ̀ márùn-ún kí school tó mu. Kẹlòmíì wà, school àtúnmu, kò tún ní rówó, kò tún ní ró nílọ, kò ní ró nírànlọ́wọ́ kankan tó máa ṣàánú ẹ̀, kò tún ní anybody tó máa dìde fún wípé, "Ọmọ wa ní, ẹ fi sílẹ̀, kíníkan kíníkan, gbowó kó lọ ṣe ṣe kí kò rí rí yẹn." Lẹ́yìn àwọn tó bá tẹ́ owó lẹ̀, tó olóṣèlú tó bá wọn sùn tàbí big man kan tó bá wọn sùn, tó fún wọn lówó pé ó yá, gbà kó lọ ṣe exam tó fẹ́ ṣe, ìyẹn ti ẹ̀kọ́ mọ̀. Lẹ́yìn tó wọ́n bá jẹ gbogbo ìyà yẹn tán, tọ́mọ wá padà tó sọ owó, tó sọ ọgbẹ̀, tó wọ yunifásitì, ọmọ mi wà ní first year, ó máa ní carry over. Ẹ lè mọ̀ pé the higher the class, the harder the study. Tó bá wà ní year one, wọ́n máa kọ́ treat ẹ bí fresher. Tó bá yá, tó bá wọ year two, á tún lè díẹ̀ sí. Sórí tó bá máa wọ year three, wà á mọ̀ pé Jésù ò ṣọmọ Mushin. Nígbà tí practical ń gorí practical, tí project ń gorí project, tí handout ń gbé handout wọ́n ṣẹ́, ó tiẹ̀ tó Nàìjíríà tó jẹ́ wípé handout tá à ń rà ó lágbára. Ọmọ mi wà, handout ni ò kí ń jẹ́ kó ṣe tán. Ọmọ mi wà, tó bá ní kó lọ ṣe project kan, kò ní rówó ṣe. Ìbẹ̀lẹ̀ tí máa rọ́mọ mi tó máa lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn, tá di wípé àwọn ẹgbẹ́ òkùnkùn á máa gbé káàkiri. Wọn á ní àṣe ṣe kó má ní carry over, fọkàn balẹ̀, tó bá ti join cult, òkú òní ní carry over, kìnìkan kìnìkan. Ọmọ wa escape gbogbo danger tó wà ní higher institution, kó wá fẹ́ lọ serve, kó wá lọ bọ́ sọ́wọ́ àwọn kidnapper. Tó bá pa wọ́n, sọ ìyá àti bàbá ẹ̀ sí inú ìbànújẹ́ ayérayé. Gbogbo àwọn ìdí yìí ni bàbá wa ṣe Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ni wọ́n ṣe sọ wípé ẹ jẹ́ kí oníkálukú máa lọ, because bàbá wa ṣe Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọn ò fẹ́ nǹkan tí gbogbo àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tá máa padà wà useless. Wọn ò fẹ́ jẹ́ ká di àlùmájìrì kí irú tí wọ́n ń ṣe nílẹ̀ Haúsá, tó jẹ́ pé àwọn ọ̀dọ́, àwọn bàbá wọn ló máa ń sìn, àwọn mẹ̀kúnnù, àwọn bàbá wọn ló máa ń ṣe. Wọ́n máa pariwo ṣé wù kíníkan kíníkan. Ẹ mọ̀, gbogbo àwọn nǹkan yẹn, bàbá ò fẹ́ jẹ́ kí ayé wa bàjẹ́ nílẹ̀ Yorùbá. Wọn ò fẹ́ jẹ́ kí ayé wa bàjẹ́ ni wọ́n fi wò pé kó tó dé level yẹn, kó ní kálukú máa bá tiẹ̀ lọ ní ìrọ̀wọ́ ní ìrọ̀sẹ̀. Ibẹ̀ láti wá rà àwọn kan tó wá lọ sásá bẹ́ẹ̀ sìn, tó fẹ́ máa dá wàhálà lẹ̀. Irú ara àwọn tó fẹ́ máa dá wàhálà lẹ̀, irú wọn ni mufti wà. Mufti, ọ̀rọ̀ ọmọ corper tí wọ́n jí gbé nísìnyí, mufti ò sọ kankan nípa ẹ̀ o. Ṣùgbọ́n bàbá wa Ìbà Gani Adams, tí wọ́n ní kankan ṣe pẹ̀lú mufti, àwọn ni ó sọ̀sọ̀kúsọ sí. Bàbá wa ṣe Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí wọ́n rí kankan, tí wọ́n ní kankan, tí wọ́n ní kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ, àwọn ló gbé sẹ́nu. Ó sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń jí gbé.
O ò sọ̀rọ̀ nípa àwọn tó ń dàlúrú, o ò sọ̀rọ̀ nípa àwọn tó máa wọlé onílé, tó máa dúnbò àwọn èèyàn. Nísìnyí báyìí, èmi fẹ́ fún ẹ̀yin ọ̀dọ́ ní advice. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé corper lọmọ yín, ẹ sọ fáwọn ọmọ yín kó yé wọṣọ corper mọ́. Tó bá fẹ́ wọṣọ corper, kí wọ́n dé camp ground, kó dé orientation ground, tàbí kí wọ́n tó bá dẹ̀ pé wọ́n tó bá yẹ pé bí wọ́n ń ṣe IT ní school kan tàbí anywhere, ẹ sọ fún wọn wípé tó bá fẹ́ lọ ṣe, tó bá ń lọ, kó má máa wọ aṣọ kúrò nílé. Tó bá débi tí wọ́n ń lọ ní kó tó lọ wọṣọ yẹn, because ibi táwọn kidnapper tún ṣí ojú sínsìn nìyẹn. Ìgbà kan ni wọ́n lọ kó àwọn Chibok girls, torí pọ́ ti mọ̀ pé àwọn ọmọ school, tó bá kó wọn, ìjọba máa dá sí i. Wọ́n ti wá rí nísìn pé ìjọba tó wà ní tó wà ń ta ń sìn kò fáwọn l'attention. Ìjọba tó dẹ̀ wà ń ta ń sìn, ọmọpọ̀mọ Yorùbá ni, kò ready àti fún Fúlàní kọ̀ọ̀kan ní ẹni kọ́bọ̀ ni wọ́n ṣe wá lọ, ni wọ́n ṣe wá kún wọn jú sí ọ̀dọ̀ àwọn ọmọ NYSC. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a fi Ọlọ́run Olódùmarè, a fi bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ayé, a fi bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sílẹ̀ Yorùbá, tẹ́fẹ̀ẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá parun. Ẹ sọ fáwọn ọmọ yín tàbí tẹ́ bá léyàn nílé, kó yé wọṣọ NYSC jáde mọ́. Tó bá ń lọ sí anywhere tí wọ́n fẹ́ lọ ṣe kankan tí wọ́n ní láti wọṣọ NYSC, kó wọṣọ lé kúrò nílé. Tó bá débi tí wọ́n ń lọ, kó lọ wọṣọ NYSC wọn. Tó bá dẹ̀ ti parí for that day, kó tó kúrò bẹ́ẹ̀, kí wọ́n bọ́ aṣọ NYSC yẹn, kó bọ́ aṣọ NYSC yẹn. Tó bá dẹ̀ ti wá bọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ̀ tó bá ti bọ́, kó wọṣọ lé, kó padà sílé, torí pé àwọn ni wọ́n tún ṣíjú lé nísìn. Ẹ lọ sórí Punch, ẹ máa rí a lot of newspaper ni wọ́n ti gbé. Kélé ò kì í ṣe pé má jẹ́ kí wọ́n gbọ́ àwọn nǹkan tí mo rò kó jẹ́ kí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá à ń gbóhùn sórí afẹ́fẹ́, àwọn issue tó jẹ́ ká máa address nìyẹn. Kò ń ṣe ká máa jìjà ẹ̀sìn, torí pé nǹkan tèmi rí já ẹ̀sìn sí, mo rí ní rí pé wọ́n fẹ́ dọ́gbọ́n fi separate àwa ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá tí wọ́n dẹ̀ ń lò nísìnyí láti máa fi díjà ẹ̀sìn sílẹ̀, àwọn ọmọ Yorùbá tí wọ́n ń lò yẹn, ó ṣe mí láàánú fún wọn pé by the time tó bá máa realize nǹkan tó ń ṣẹlẹ̀, ó lè má bà mọ́, nǹkan á ti bàjẹ́ jìnnà. Wọ́n ti mọ̀ pé Yorùbá Nation ń bọ̀ lọ́nà. Wọ́n ti rí, wọ́n ti gbóòórùn pé kò sọ̀gbọ́n, Yorùbá Nation máa bọ́ sí. Ìdí tí ẹ ṣe máa mọ̀, ìdí tẹ́ fi máa mọ̀ pé Yorùbá Nation máa bọ́ sí, ẹ jẹ́ kí n yàn kọ̀ọ̀kan fún yín nínú àwọn àṣírí tí a ti fojú wò lára ẹ̀, máa yan fún yín nísìnyí. Number one, àwọn Niger Republic, wọ́n dúró dúró pé tí Nàìjíríà bá dẹ̀ mọ́, páwọn máa gbà sí fún wọn látara àwọn backup tí wọ́n ti rí látọ̀dọ̀ Wagner Russian Army, látọ̀dọ̀ Burkina látọ̀dọ̀ Mali Army, látọ̀dọ̀ Burkina Faso Army, látọ̀dọ̀ àwọn African country tí wọ́n ti dúró, tí wọ́n ti pọ̀, tí wọ́n ti fi warplane ránṣẹ́ sí wọn, tí wọ́n ti fi plane ogun ránṣẹ́ sí wọn, tí wọ́n ti fi kàkà kò ní ogun fi ránṣẹ́, warplane, warship kọ̀ọ̀kan wọ́n ti fi ránṣẹ́ sí wọn pé tó bá dẹmọ, ẹgbà sí fún wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé báwọn ṣe gang up yẹn, Nàìjíríà ò ní fẹ́ dẹmọ, torí tí Nàìjíríà bá dẹmọ, àwọn náà máa wọlé Yorùbá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní dá sẹ̀ríà fún wa. Ó tiẹ̀ ní news kan tí mo kà ah, ó dẹ̀ wá dùn mí pé mi save ẹ̀. Tí bá tún ti rí, màá upload ẹ̀ sí Facebook mi. Wọ́n ṣe kínní ẹ̀ ní press release táwọn bóyá ní Burkina Faso or somewhere, tí wọ́n ní tí Tinubu bá wá bá Naija jà, àwọn máa wọlé sàbújá wá bá Tinubu jà. Tó bá dẹ̀ ti ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa dogun. Ẹ sọ fún mi pé tó bá dogun, ṣe fẹ́ sọ fún mi pé tá a bá parí ogun yẹn, bàmà tún continue one Nigeria? You must be joking. America àtàwọn France pẹ̀lú àwọn ìlú kọ̀ọ̀kan, ó dẹ̀ jẹ́ kó yé Tinubu pé gbọ́dọ̀ jà just because of their own selfish interest, just because of nǹkan táwọn ń jẹ ní àwọn orílẹ̀-èdè tí àwọn nǹkan yẹn ti ń ṣẹlẹ̀. Wọ́n mọ̀ pé àwọn orílẹ̀-èdè yẹn ní life àwọn, gbogbo nǹkan táwọn fi ń jẹ́ nǹkan táwọn jẹ́, Niger Republic ni wọ́n ti ń rí. Gbogbo nǹkan táwọn dẹ̀ fi ń jẹ́kọ̀ọ́ táwọn jẹ́, ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti ń rí. Ẹ̀yìn náà, ẹ̀wò tá bá ní àwo lọ wò bọ̀, ṣé kò tó ká pè fómìnira ni? Ṣé ìyà táwọn bàbá ńlá bàbá wa jẹ tó mú mọ́ra, tó ń wò pé ẹ ṣáà fi wọ́n lẹ̀, ẹ ṣáà jẹ́ kó máa bá ti wọn lọ, ẹ ṣáà ṣe gbá, ìyà ẹ̀ làwa ń jẹ nísìn, ìyà ẹ̀. Ok, nísìn báyìí, for example, ẹ wo palliative tí wọ́n lọ pín lẹ́nu ọjọ́ 3 yìí. Ẹ àpò báàgì rice kọ̀ọ̀kan, òun ni wọ́n ń fún àwọn ní tó wà nílẹ̀ Haúsá pẹ̀lú ẹ̀wà báàgì kọ̀ọ̀kan. Nílẹ̀ Yorùbá ńkọ́? Ẹ̀ mo rí fídíò kan ti Kwara State or somewhere, community kan, kò ṣe odidi ìlú o, community kan, wọ́n gbé rice half bag fún wọn. Báwo ló ṣe fẹ́ pín? Ṣe rí pé wọ́n ti ń jẹ́ kó máa yé wá pé àwa ò kí ń ṣe first class citizen? Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Wọ́n ń jẹ́ kó máa yé wá pé ẹrú làwa Yorùbá ní inú Nàìjíríà. Àwọn Fúlàní ló ń gbádùn Nàìjíríà. Ẹ wo national passport, kẹ wo international passport. Passport yẹn, tẹ́ bá lọ sílẹ̀ Haúsá, láàrin ìjọ kan ẹ máa ṣe, ẹ máa gbà. Tó bá wá pẹ́ jù pé àríwú ẹ̀rí pé kò sí pépà ńlẹ̀, wọn á ní kẹ́ jí wá láàárọ̀ ọjọ́ kejì, ẹ dẹ̀ máa gbà. Èrò lọ́ fi ń ṣe, I think it's 11,000 something àbí 50 àbí 7,000 something. Iye tí wọ́n ń ṣe ní ilẹ̀ Yorùbá, bí àbí times five ẹ̀ ni wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá, ni wọ́n ṣe nílẹ̀ Haúsá. For example sí, tó bá ṣe nílẹ̀ Haúsá ní 5,000, wọ́n ṣe ní bí àbí 50,000 ní ilẹ̀ Yorùbá. Ìwọ tó bá fẹ́ ṣe passport nísì, tó fẹ́ gbà lẹ́sẹ̀kẹsẹ̀, ó ná rárá, wà á ná close to 150 to 180,000. Ìgbà tèmi fẹ́ ṣe, tí mo lọ ṣe ní Kotonu, passport mi, ìgbà tí mo lọ ṣe ní Kotonu, I spend more than 200,000 mowó tí mo fi gba hotel mọ́ everything. Ìgbà yẹn mi tí lọ Kotonu, mo kàn lọ ṣe passport. Ẹ wo àwọn nílẹ̀ Haúsá, ó nídà tí travel lọ sí anywhere, gbogbo resources. Ẹ lọ wo Àbújá, kẹ́ wo bá Àbújá ṣe fine. Ẹ lọ wo Kano, bí Kano ṣe fine, iná wà everywhere, wọ́n ṣe everything. Ilẹ̀ Yorùbá yìí nìkan, òun náà ní problem. Tẹ́ bá dẹ̀ tún wo àwọn tí wọ́n kọjú ra wọn síra wọn síra wa jù, àwa Yorùbá yìí náà ni. Tẹ́ bá dẹ̀ wà wọn tí wọ́n fìyà jẹ jù ní Nàìjíríà, àwa Yorùbá yìí ni. Àwa ló ń fìyà jẹ jù, àwa ni wọ́n máa kọra wa síra wa, àwa ló máa kẹ̀yìn ara wa síra wa. Ẹ lè ọmọ Fúlàní, for example sí, ẹ lè ọmọ Fúlàní kó jáde kó wá máa sọ nǹkan tí ọmọ àlè Mufti wo yẹn sọ, tó ní Ìgbòho tó ẹni tí ó ń jà fún wa kíní kan, kó gbá lẹ́nu ẹ̀, tó ń pe ààrẹ Gani Adams, òun pè wọ́n ní ààrẹ òkú, ààrẹ òfò, ààrẹ ọ̀nà kakanfò, tó ń tẹ́ńbẹ́lú bàbá wa ní Gani Adams. Bàbá tiwa ní Gani Adams. Bàbá wa ló ń fẹnu tẹ́ńbẹ́lú, bàbá wa ló fẹnu tẹ́ńbẹ́lú. Kò dẹ̀ sáwọn nìkan. Ògún, àwọn bàbá ńlá wa ní Ògún, bàbá ńlá wa ní Ṣàngó, bàbá ní ìyàwó bàbá wa. Gbogbo àwọn òrìṣà tẹ́ rí tẹ́ ẹ̀ sọ pé kọ́lọ̀ ń parẹ́ nílẹ̀ Yorùbá, they are our ancestors. Àwọn bàbá ńlá bàbá wa ni wọ́n. Tẹ́ bá ti ń bú wọn, ti ń bú bàbá wa. Ó ní òpònú kan tí mo ti ẹ̀rí tó pé àláfà tó ń sọ pé Ifá, tó bá gbé fá sí kò Instagram, tó gbé Ronaldo síbẹ̀, tó gbé ṣùgà Ṣàngó síbẹ̀, ká ló máa ní fans jù? What a stupid talk. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ má jẹ́ kó kẹ̀yìn ra wa síra wa nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá la wà, ọmọ Yorùbá ni wá, ọmọ aládé ni wá. Ẹ má jẹ́ káwọn ìran màálù, kẹ má jẹ́ kó máa dá wàhálà lẹ̀ láàrin ara wa. Èyí ni àwọn ìdí tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n fi dìde wípé láyé, ìyà ò gbọ́dọ̀ kí ìyà tún jẹ ọmọ Yorùbá mọ́. So ẹ jọ̀ọ́, a fi Ọlọ́run bẹ̀ gbogbo wa, a fi Ọlọ́run Elédùmarè, a fi bẹ̀ gbogbo wa. Nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká lọ dèbù rẹ̀. Nǹkan lára àwọn iṣẹ́ tó yẹ ká máa ṣe nísìnyí nílẹ̀ Yorùbá ni pé ká Ká máa protest ìjọba, ká jẹ́ kó mọ̀ wípé ẹni ọmọ wa tó bá fẹ́ serve, ilẹ̀ Yorùbá ni wọ́n ti jẹ́ kó serve. Téèyàn bá tiẹ̀ máa kú, kókó síbi tí wọ́n ti máa ráṣọ ẹ̀. Kẹwo ọmọ ẹ̀ Esther Àkàndé, àbí kí ló kọjá yẹn, Esther Àkàndé tí wọ́n jí gbé ní ṣé Nasarawa kọ́ ni àbí gbọ́nà tí wọ́n fẹ́ lọ serve, tí wọ́n jí gbé ní Magaji Danyawa, Nasarawa State. Ṣé mo pé tó bá pẹ̀lẹ́ Yorùbá ló wà, kò ní kan wá gbà kó tí ó kàn yẹn. Nǹkan tá à ń sọ nìyẹn. Tí ilẹ̀ Yorùbá bá dá dúró, gbogbo nǹkan táwọn ọmọ Yorùbá bá máa ṣe, ilẹ̀ Yorùbá láti máa máa ṣe, ilẹ̀ Yorùbá láti máa máa ṣe. 100% security dẹ̀ máa wà. Kò ní sí pé nìkan bá máa dúnkokò mọ́ anybody. Irú àwọn tó yẹ kí ìjọba máa pick nìyẹn. Mo rò pé ó yẹ kí ìjọba ọ ń bá wọn sọ̀rọ̀ lórí fóònù, ó jẹ́ kí wọ́n lè track wọn náà. Àṣà máa ń rí bí wọ́n ṣe ń track àwọn èèyàn, tó ń track àwọn tó bá commit crime. A rí bí ìjọba ṣe máa ń track wọn. At least ìgbà tí sister wa Eniola Badmus, ìgbà tí gẹ̀ẹ́kan lórí TikTok tó pè wọ́n ní pimp or pemp, pé bí àwọn tó máa ń ṣètò bí àwọn èèyàn ṣe máa ń rí obìnrin tó máa bá sùn. Ìgbà tọmọbìnrin yẹn sọ bẹ́ẹ̀, wọ́n track ẹ̀ náà, wọ́n track ẹ̀, tí wọ́n dẹ̀ get ibi tó wà, wọ́n dẹ̀ mú adẹ̀padà gbọ́pọ́ tí wọ́n lẹ́wọ̀n ọdún 2. Ó jẹ́ kí àwọn DSS, SSS, àwọn intelligence section ní Nàìjíríà, ó jẹ́ kí wọ́n lè máa bá wọn mú àwọn kidnapper yẹn. So far tí wọ́n ti ń pè àbà aṣáàmù ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ tó máa lọ ká mọ́bi tí wọ́n ti ṣe program báyìí, tí wọ́n dẹ̀ máa gbé wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ fún mi pé àmà bí yé sọ location ẹ̀ síta ìṣìgbà. Ọlọ́run ló mọ ọjọ́ táwa máa kú. Àkọọ́lẹ̀ kò lè yí padà. So pé bí ọmọ wa ká mọ́lé, ọmọ àṣegbọ́n máa ṣàwó yẹn, èmi tí mò ń gbójú sórí afẹ́fẹ́ náà, mo mọ̀ pé ẹ̀mí mi 50-50 ni, kọ́wọ́ Ọlọ́run dẹ̀ ló wà. Ṣùgbọ́n ó dáa kéèyàn kú gẹ́gẹ́ bí ọmọ akin ju kéèyàn kú bí ọmọ ojo lọ. As an activist, gẹ́gẹ́ bí ajìjàgbara tí mo jẹ́, mi ì lè sọ pé ẹ torí kọ́ má bàa fọlọ́pàá gbé mi, kọ́ má bàa pa mí. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí pé ilẹ̀kùn là ń ṣe lọ́wọ́ yìí, torí pé mo ti tilẹ̀kùn yẹn láti one year yìí. So kí la wá ń sọ? Kí la wá ń sọ? Ilé mo wà, ilé bàbá mo ń bọ́ ọmọ lẹ́rù. Mo ti wà l'Abẹ́òkúta more than close to one week báyìí, tá à ń lọ káàkiri, tá à ń ṣàwọn oríṣiríṣi nǹkan. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, let's fight for a meaningful cause. National Youth Service Corps, NYSC, NYSC member Miss Esther Akande, wọ́n jí gbé. She was jí gbé on the way to NYSC permanent orientation camp, Magaji Danyawa, Nasarawa State. They collected 1 million, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, for her release from àwọn ajínigbé. Punch said the family said the police nonchalant attitude about the situation. NYSC urged the family to pay the ransom to get her back alive. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà dẹ̀ mọ̀ pé kò tọ́ lọ sọ. She said her bus driver handed her an order over to another driver before they were attacked. The driver and the person behind the driver was yìnbọn fún and kú lẹ́sẹ̀kẹsẹ̀. Mi ò ní ìfẹ́ fún òyìnbó sọ torí terms and condition platform wa. Was yìnbọn fún lẹ́sẹ̀kẹsẹ̀. The bus turned upside down, smoke came out. She said they were fìyà jẹ fún odidi ọjọ́ 4 and they Requested for 300 million, later reduced to 100 million, but ìgbà tẹ́bẹ̀ pọ̀ tọwọ́ kan ọwọ́, wọ́n padà gba 1 million. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó yẹ inú ẹ̀ wá wò ṣé tó bá yẹ kó orílẹ̀-èdè wa la wà, nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn ò ní ṣẹlẹ̀, torí pé within the state náà ló ti máa lọ, ló máa ti ṣe àgùnbánirọ̀, within the state ló máa ti serve. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, kẹ́ gbé ọ̀rọ̀ ìyẹ̀wò. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣí, ẹ má gbàgbé láti share, like, comment, kẹ́ subscribe, kẹ́ lè bá wa subscribe sórí YouTube channel wa, kẹ́ lè make sure pé ẹ fún wa ní super sticker kó ṣe kókó. God bless you all.